Match up, match up, match up. Match up, match up, match up.
No come my phone.
My friend, match up. Leave the road.
Ọ̀rẹ́ mi lè yí kojú ọ̀nà ìwọ sẹ́mọ́, àdẹ́kùn Muhammad inú mi ló wà.
فلما سمعت السماء.
Nígbà sánmà gbọ́ pé eléré gbogbo tí ń jò ṣiṣẹ́ inú ilẹ̀ ló wà.
عجزت.
Ọ̀kadà.
وسكتت عن جواب الأرض.
Kò rí èsì fún ilẹ̀ lẹ̀ mọ́.
فسألت الله أن تشهد محمدا إليها.
Ẹ máa ti sábà wá sábà wá dọ́dún ìwọ náà ó wà bẹ̀rẹ̀ lọ́wọ́ jẹ́ káwọn ọmọ wá sílẹ̀.
فأوحى الله إلى جبريل.
Ọlọ́run wá ránṣẹ́ sí Jìbìrì.
بأن يأخذ محمدا إليها.
Ẹ máa tọ́jà nìkan náà gbàgbà mi sallallahu alaihi wasallam ni. Bá a ti ń dìbò lánàá, kálukú ń lọ tiẹ̀ ni, kò sí jà, kò sí gan. Àwọn sójà wọ́n jókòó, wọn báyìí, wọ́n wo kálukú, wọ́n wo kálukú wọn ni. Wọ́n ti gbé kiri wáyà kalẹ̀ báyìí, ìwọ ọlọ́kadà tó ọba lé ní èyí tó ń bọ̀ tó dúró, kíní kébù irin méjì ní bẹ́ẹ̀ lérí ẹ̀ báyìí. Wọ́n ká owó ẹlòmí, ẹ̀jẹ̀ ti ṣe sàrà nígbà wọ́n já gbogbo ń gbó ẹran. Àṣé àwọn ọlọ́pàá náà máa ṣàkó láyé dáhùn, Ọlọ́run já sí àgbákò sójà.
آمين.
Àtàwọn ọlọ́pàá náà ní. Ẹgbẹ́ ẹ̀jẹ̀ lórí ìlú ẹ̀jẹ̀ ń sábà ní ìṣẹ̀lẹ̀ sọ́ọ̀sà sọ́ọ̀sà. Wọ́n ti kọ́ àwọn ọmọ wọn sọ̀rọ̀ sọ́ọ̀sà. Àwọn sójà bàbá kí wọ́n lórí lẹ́lẹ́ ní àbáyá yàkúyà. Ọlọ́run ṣeun. Wọ́n sì ní gbogbo tí dẹ́rù báyìí, àwọn ọkọ̀ wọn kan bẹ ẹ̀ ní rẹ̀ ní tí ń pa wọ́n ti lẹ ẹnu kìíní.